Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ ká gbé lárugẹ, Àyànlọ́lúwa kò ní bàjẹ́ o. Ẹ jẹ́ ká gbé lárugẹ, Àyànlọ́lúwa kò ní bàjẹ́ o. Bàbá mi, ìbá bàbá mi.
Band just performed. Right now, ladies and gentlemen, permit me to call on stage a talented dancer in our midst, in person of Fresh P. Ladies and gentlemen, lest I forget, as you are watching this video, kindly comment, like, and share. So invite your friends to come and watch with us or to come and be live with us. You are set to go. All right. What's gonna happen? You just want to dance anyhow? With this drum or dance alone? Hip hop. Please give this guy hip hop music. Any hip hop music. Is it anyone? This guy is confirm o. Abeg. Fast beat, fast beat. Mami Record, come and sign dancer. Kokoni, come and sign dancer. Any beat, any song, you can dance with. Ọmọ, mo fọ́ o. I break o. I break, I break for you. I break o, but I fit beat you. I fit beat you. Just give him the music. Any fast beat music, you know. Fast beat. Fast beat.
Àyàn try o, àyàn perfect.
All right, all right. Thank you, thank you, thank you. In fact, you are great. It shall be well with you inside well. Sorry, it shall be well with you inside life. You can go and have your seat. Or you want to collect money? I don't have money. Give me your account number. Ladies and gentlemen, permit me to introduce the queen of all seasons.
Has been promoting Islamic music without any lapses. Ladies and gentlemen, permit me to call on stage Alhaja Amirat Aminat, good mother, òbí rere, ọmọ tó ń sọ, woman in vogue, woman in town, ọmọ tó ń sọ. Ẹ wo ọmọ tó ń sọ rèé láì ṣe kòró. Alájà Amina lọmọ tó ń sọ láì ṣe kòró. Ṣe mọ̀ pé kòró is the top of the town? Alájà lọmọ tó ń sọ o. Ìyá àdínì. Mọ́mí Awal. Ẹ bá ìgbọ́ lágbára o, àbáwísá rẹ̀. Bájẹ́ tú ara ẹ̀ ẹ̀hẹ́n. Àmìrà àwọn akọrin, ìmọ́lẹ̀ akọrin láti ní Amira Ṣuara ẹ̀. Ladies and gentlemen, permit me to welcome or to call on stage the queen of music. Please, nobody should stop her. Mọ́mí Awal, ó standard. Òde ó standard. Ah, mo tẹ̀ ń bọ̀ wá náà, mo kọ́ ìkànjọ́ ní tí mo fi gbowó. Wait, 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 wait. Èmi màmá làlájà tí ó kọrin. Ajílá.com. Èyí ta yẹn, àyẹ̀ yẹmí. Men on stage, men on stage, men on stage. Let us go like this. Màmá ni màmá mi. Wait, men on stage. Sorry. Màmá ni màmá mi. Màmá ni màmá tí mo ní. Alájà is coming. I hope our mother is there. You know, if I say our mother, you know our mother. Are you there? Màmá ni màmá mi, màmá ni màmá tí mo ní. Òbí lóbí tí mo ní. Ẹ má dàgbà darúgbó láyé, kò sí bó ti lè wù kẹ́kẹ́ láyé tó. Ẹ ò ní tó ọmọ. Ẹ ò ní fojú sunkún ọmọ. Ẹ ò ní máa sáré ọmọ lọ́la tí wọ́n ní Muhammadu. Ẹni ò mọ̀ pé máa play, èmi ti lọ. Oya, let's go, let's go. Alájà Rọ́ọ̀dì àtìkò kí ikú iṣẹ́. Oya, let's go. Forward, forward, forward. All right, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Ẹ wo, mo fi ogun, mi ò lè jagun. Mo ti pín ogun, mo ti pèjà. Ìjà wá jù mí lọ. Ladies and gentlemen, permit me to welcome on stage Alhaja Amirat Aminat Ajao Obirere, Ìyá Àdínní, queen of music all over the world. Ó standard, ó standard.
Mọ́ sanadina wa duniya isajita mọ́ lábárakàlà ìfi duniya bíládínì lábárakàlà ìfi duniya bíládínì. Òbèrè àmì náà.
Alákọ̀ọ́kọ́ tó rí alápèpè tán ìdè ṣóòtúndé o.
Mi kì í kọ́ sàmì gbé nǹkan tànà.
Orin tí ìgbà kan èdè tí ìgbà pè lọ́tún lọ́tún ni.
Ọ̀gá mi ti bọ́ṣọ ànálẹ̀ òde orí ti yá.
Wọ́n wọ̀ tuntun Èdè mi lọ́tún lọ́tún ni.
Tí n bá kọrin àmì iná tó.
Wá lámì ìdọ̀tí gbogbo rìn mi fa.
Tí n bá gbèdè mi tó jọ ti yan.
Wá lédè tí ṣáṣọ orí tiẹ̀ fa.
Bẹ́ẹ̀ bùn ipò kọjá kí n kàn.
Dákẹ́jẹ́jẹ́ mi máa ṣe pèlè o.
Nínú mi kò ní jẹ́ ń gbádùn.
Kọ́bí kọ́bí ni yóò máa ṣọkàn mi.
Òtún àmì aṣọ ara yìí.
Wọ́n kọrin tó dá kí ìyẹn lòlò sí i.
Tán bá níwọ nìkan ló dára jù ẹ̀dẹ́ ni. Tán bá níwọ nìkan ló dára jù ẹ̀dẹ́ ni. Ìwọ nìkan ló mọ̀ ṣe àdánwò níyàn. Má jẹ́ bàjẹ́ lójú àwọn tó fẹ́ mi. Yàrá mi máa jẹ́ tán.
Tọ́ba ní wọ́n nìkan ló dára jù ẹ̀dẹ́ ní. Ìwọ nìkan ló mọ̀ ṣe àdánwò níyàn. Adébàjẹ́ lójú àwọn tó fẹ́ mi. Yàrá mi máa jẹ́ tán.
Aṣèlú lọ́lọ́ mi ìlàyé. Aṣèlú lọ́lọ́ mi ìlàyé. Ọba àti rí nǹkan ṣe kan láwùrọ̀ bí. Tó tàrà wọ tó fẹ́ nìkan tó kan lọ. Apẹ̀rẹ̀tẹ̀ nìkan lórí bá àfikún láàyè. Oníbọ́lá mà ló ń pè òkìkí láyé. Àwọn kọ́lé kùkù tó kúrèrè màtọ́dé. Tọ́lẹ̀ ràwọ̀ kábínà tí ó màtọ́dé. Bí wàá ṣe tèmi, àwọn tí mo bá dánwó ilẹ̀. Lápàdà wọn ní ìfẹ́ nìkan ìlàyé. Kọ́lá níyàn tí mo ní.
Ọba ní wọ́n nìkan ló dára jù ẹ̀dẹ́ ní. Ìwọ nìkan ló mọ̀ ṣe àdánwò níyàn. Adébàjẹ́ lójú àwọn tó fẹ́ mi. Yàrá mi máa jẹ́ tán.
Ṣọ́ba ní mi sọ́sọ́ jẹ́ 2000 nígbà yẹn. Òun lobìnrin tó lẹ́wájú lágbàáyé o. Lákùrẹ́ lọ́dún tó tẹ̀lé òkú bàbá. Mo ṣe rẹwà tó lọ́dún tó tẹ̀lé òun kan. Àbánilárògbò Nàìjíríà àgbàdo fún. Lọ́dún kejì tó tẹ̀lé ẹlòmí lókun. Ọlọ́run nìkan ló dára jù òkú mi. Májẹ̀májẹ̀ lójú àwọn tó fẹ́ mi. Bí àárọ̀ lè bàjẹ́ tẹ́. Ẹ̀rí bí tó bẹ̀rẹ̀ ohun gbogbo máa fi tẹ̀lé síwájú náà. Má ṣe báyìí láyọ̀ àìtó bá tó dá mi sí.
Lórí àwa ẹ̀dá yìí pátápátá. Ọba mi àná, ọba mi òní, ọba mi ọ̀la mi ọ̀gànjọ́ gbogbo ni. Ọba títí ń bẹ kí gbogbo tó dé. Gbogbo tó bá wà tí ò bá tún sáré mọ́ sára rẹ̀ Olúwa ọba rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.